Ni ṣé tí fẹ́ ta ni? Èyí fẹ́ bàjẹ́ ni. Solomoni, Solomoni, ṣé o pé ìwọ òṣìṣẹ́ máa ṣe wèrè ẹ? Ṣé o pé orí burúkú ṣiṣẹ́ máa ṣe ẹ́? Wọ́n máa sọ A, wọ́n máa sọ B. Ṣé o pé orí ẹ̀ ti dàrú tipẹ́tipẹ́? Lórí burúkú wèrè. Ó sọ ẹ̀dí ọba ọ̀sán kankan tá a fi ìjọba gan-an kò ní dá fún ẹ. Tá a ń gbé lọ́ba tá a fi ìjọba wẹ́ṣà ọba wọn wèrè, ọba wọn síwín aláìbàjẹ́, olórí burúkú wèrè, olójú kó wọnú wèrè, oníparí lẹ̀kẹ̀, oníṣekúṣe wèrè, àgbàlagbà ó ní kúre àti wá àti Tani Ọlọ́run yẹn méje máa ṣòfò kú papọ̀ ni. Lórí ìjọ òun lè sọ wọn fáwọn àdìgítá yín? Ìjọ òun làwọn fáwọn àdìgítá yín lọ́wọ́ yín tẹ́wọ́n fi wọ́n ta yín? Kò fẹ́ da fún yín ni, ẹ fẹ́ kúre ni. Ṣé omi ní Àjàní Bello kéré nínú ayé ni? Ṣé Mùdí kéré nínú ayé ni? Àwọn afá tí wọ́n ń bá ìjọba sọ̀rọ̀ tí ìjọba ò ní wojú wọn, àwọn afá tí wọ́n bá gómìnà sọ̀rọ̀ tí gómìnà ní wojú wọn, tí wọ́n bá pẹ́sẹ̀ntì sọ̀rọ̀ tí pẹ́sẹ̀ntì ò ní wojú wọn. Ẹ́ àwọn afá wọn yẹn lẹ́yìn wọ́n sọ di gìtá yín. Ah ah ah, Ọlọ́run, ah, inú àwẹ̀ la wà, inú àwẹ̀ la wà, inú àwẹ̀ la wà. Ah, Dagabari, calm, calm down, calm down, calm down. Ah ah, àfààní anilimari látẹ̀sí al wà àbùsí kọrí náà wù fakulu kọrí ni bílímù kọ́ra ni yẹ́tẹ̀dí. Àfààní ànílímárì nípa ọmọ ènìyàn ṣẹ́rí àti ọba Solomoni àtòun àti ta ni Ọlọ́run, àwọn olórí burúkú méjèèjì yẹn. Àfààní ẹ má béèrè nípa wọn, ẹ má béèrè bí wọ́n ṣe jẹ́. Wà á bó ṣe kọrí náà hu, ẹ ṣe sùúrù, ẹ wo àwọn tó súnmọ́ wọn. Tẹ bá ti rí àwọn tó súnmọ́ wọn, ẹ mọ bí wọ́n ṣe jẹ́. Fàkúlù kọrí ní bílímù kọ́ra ni yẹ tẹ̀lé, torí pé gbogbo àwọn èèyàn tó bá súnmọ́ra wọn, wọ́n máa ṣe kí ni? Wọ́n á máa kọ́ sí ara wọn, wọ́n ìsúnmọ́ra wọn ni wọ́n á máa wọnú ara wọn. Ìdí nìyẹn tó já sí pé Solomoni wèrè tó ń ṣe ó ju pé lọ́dọ̀ bàbá ẹ̀ ni. Bàbá rẹ̀ wèrè ni, bàbá ẹ̀, bàbá rẹ̀ ọ̀sìnwìn ni, bàbá ẹ̀ lórí burúkú ni, ìyá rẹ̀ ní òfò ni, ìyá rẹ̀ ọ̀sìnwìn ni. Wèrè olórí burúkú Tani Ọlọ́run náà, bàbá rẹ̀ ọ̀sìnwìn ni, ìyá rẹ̀ náà ọ̀sìnwìn ni, àjogúnbá ni, olórí burúkú ẹ̀ẹ́mẹ́jì ayéyìn ò ní ta. Alájọ ọkọ lọmọ, akínyín, akínyín, ẹkú iṣẹ́ Ọlọ́run, lágbára Ọlọ́run ẹ̀ ní wálé kó wé wo. Tani Ọlọ́run, ṣé o gbọ́ nǹkan tájọ ọkọ lọmọ sọ? Ṣé o gbọ́ àbí o gbọ́? Wọlé àánú mi ṣe ẹ, má jẹ́ káwọn èèyàn bá tiẹ̀ jẹ́, má jẹ́ káwọn èèyàn tó ẹ o. Tó bá lọ gbá ẹ tán, wàláì, tọ́lọ́pàá bá gbé ẹ, wàláì, gbogbo àwọn tí wọ́n tọ́lọ́wọ́n wà lẹ́yìn èèyàn, wàláì, ò ní rí wọn, ò ní rí wọn. Jẹ́ bá sọ fún ẹ, torí ọ̀rọ̀ kọ́ọ̀tì kì í ṣọ̀rọ̀ media o. Kó tó rojọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní kọ́ọ̀tì, kó tó rojọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní kọ́ọ̀tì lásán, wo wàá ti lọ sẹ́wọ̀n bí ẹ máa rùn. Wàláì, wàá ti ná owó, wàá ti ta gbogbo property ẹ, wàá ti ta gbogbo ẹ̀ tán. Gbogbo àwọn wèrè tó ń tiẹ̀ lẹ́yìn yẹn, wàláì, ò ní rí kankan nínú wọn. Sórí tí wọ́n pé alájẹ ẹ̀kọ́ lọ́mọ ti fún ẹ ní 5 days, tó o bá wá tètè túbá, tó tọrọ apology, Tani Ọlọ́run, wàláì, níjọ́ tó bá ń lọ sí Kirikiri, wàláì, màá fi fọ́tò àti fídíò sìn ẹ́ débẹ̀. Tó bá dé kọ́ọ̀tì, màá yẹ ẹ kọ́ọ̀tì, màá tún fídíò ẹ kọ́ọ̀tì. Tó bá gbé akọ́bùsẹ̀ lọ́wọ́, màá fídíò ẹ, màá post ẹ, màá tún yẹ ẹ. Wàá wá ṣe ẹ̀sìn ẹjẹ́ tàlì kìyàmọ̀ kó tó lè gbẹ ẹ̀bẹ̀. Tani Ọlọ́run, wàá swim nínú pọ̀tọ̀pọ̀tọ̀, wàá lọ, wàá bọ̀. Orí kejì ẹ àbí family ẹ náà kan ni evangelist, ó bèrè lọ́wọ́ ẹ̀, ó ní bó ṣe dọ̀bálẹ̀ tán. Ó yá, jẹ́ ká máa wò. Wàá sọ wọ́n ó dà pé ó mọ̀ tí mo defamation of character, ó mọ̀ tí mo defamation of character, àbí nígbà tí ṣé Àjàní Bello sọ̀rọ̀ tí wọ́n dárúkọ ẹ̀, àbí ṣé Àjàní Bello mọ ìyàkúnyẹ láyà ẹ̀ rí? Àti Mùdí Markazi sọ̀rọ̀, ṣé Mùdí Markazi dárúkọ ẹ̀? Àbí ṣé Mùdí yóò mọ babaláku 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 bàbá bàbá ẹ̀ rí? Mo béèrè, ṣé ó dárúkọ ẹ̀? Ìwọ wá dé, ọkọ̀ jáde, òun bà personality wọn jẹ́, òun borúkọ wọn jẹ́, òun sọ pé òun gbìjà. Wàá mọ̀ pé gbogbo ètò ìṣe yẹn, wàá mọ̀ pé kò dé kọ́ọ̀tì. Ó wàá béèrè lọ́wọ́ mi, wo wàá béèrè lọ́wọ́ mi. Ẹwẹ́ yẹn yẹn ẹyẹ yẹn, ṣé Tani Ọlọ́run yẹn, òun kàn fẹ́, ó fẹ́ trend ni ló fi ṣe ibi tó ń ṣe bẹ́ẹ̀. Trend yẹn adé padà wá trend nínú prison láìpẹ́ láì jìnnà. Àánú mi ṣe é, má lọ jáde kó má lọ túbá. Wo wo wo, tí ẹ máa ta Solomoni jẹ́ kó yẹ pé mọ̀kàn tí wọ́n máa dá sí o. Burúkú ni ṣé tí fẹ́ ta ni, èyí fẹ́ bàjẹ́ ni. Solomoni, Solomoni, ṣé o pé ìwọ òṣìṣẹ́ máa ṣe wèrè ẹ? Ṣé o pé orí burúkú ṣiṣẹ́ máa ṣe ẹ́?
Wọ́n máa sọ A, wọ́n máa sọ B. Ṣùgbọ́n pé orí ẹ̀ ti dàrú tipẹ́tipẹ́, lórí burúkú wèrè. Ó sọ èdè ọba ọ̀sán kankan tá a fi ìjọba gan-an kò ní dá fún ẹ. Tá a ń gbé lọ́ba tá a fi ìjọba wẹ́ṣà ọba wọn wèrè, ọba wọn síwín aláìbàjẹ́, olórí burúkú wèrè, olójú kó wọnú wèrè, oníparí lẹ̀kẹ̀, oníṣekúṣe wèrè àgbàlagbà, ó ní kúre àti wá àti Tani Olohun yẹn méje máa ṣòfò kú papọ̀ ni. Lórí ìjọ wo lè sọ wọn fáwọn àdìgítà yín? Ìjọ wo làwọn fáwọn àdìgítà yín lọ́wọ́ yín tẹ́ wọ́n fi wọ́n ta yín? Kò fẹ́ da fún yín ni, ẹ fẹ́ kúre ni. Ṣé omi ní ìjàlẹ̀ bẹ́ẹ̀ ló kéré nínú ayé ni? Ṣé bíríkàsì kéré nínú ayé ni? Àwọn afá tí wọ́n ń bá ìjọba sọ̀rọ̀ tíjọba ò ní wojú wọn, àwọn afá tí wọ́n bá gómìnà sọ̀rọ̀ tí gómìnà ní wojú wọn, tí wọ́n bá pẹ́sẹ̀ntì sọ̀rọ̀ tí pẹ́sẹ̀ntì ò ní wojú wọn. Ẹ́ àwọn afá wọn yẹn lẹ́yìn wọ́n sọ di gìtá yín. Ah ah ah, Ọlọ́run, ah, inú àwẹ̀ la wà, inú àwẹ̀ la wà, inú àwẹ̀ la wà. Ah, Dagabari, calm, calm down, calm down, calm down. Ah ah, àfààní alilimari látẹ̀sí al wà abusi kọrí náà wù fakulu kọrí ni bílímù kọ́ra ni yẹ́tẹ̀dí. Àfààní ànílímárì nípa ọmọ ènìyàn ṣẹ́rí àti ọba Solomoni àtòun àti ta ni Ọlọ́run, àwọn olórí burúkú méjèèjì yẹn. Àfààní ẹ má béèrè nípa wọn, ẹ má béèrè bí wọ́n ṣe jẹ́. Wà á bó ṣe kọrí náà hu, ẹ ṣe sùúrù, ẹ wo àwọn tó súnmọ́ wọn. Tẹ bá ti rí àwọn tó súnmọ́ wọn, ẹ mọ bí wọ́n ṣe jẹ́. Fàkúlù kọrí ní bílímù kọ́ra ni yẹ tẹ̀lé, torí pé gbogbo àwọn èèyàn tó bá súnmọ́ra wọn, wọ́n máa ṣe kí ni? Wọ́n á máa kọ́ sí ara wọn, wọ́n ìsúnmọ́ra wọn ni wọ́n á máa wọnú ara wọn. Ìdí nìyẹn tó já sí pé Solomoni wèrè tó ń ṣe ó ju pé lọ́dọ̀ bàbá ẹ̀ ni. Bàbá rẹ̀ wèrè ni, bàbá ẹ̀, bàbá rẹ̀ ọ̀sìnwìn ni, bàbá ẹ̀ lórí burúkú ni, ìyá rẹ̀ ní òfò ni, ìyá rẹ̀ ọ̀sìnwìn ni. Wèrè olórí burúkú Tani Ọlọ́run náà, bàbá rẹ̀ ọ̀sìnwìn ni, ìyá rẹ̀ náà ọ̀sìnwìn ni, àjogúnbá ni, olórí burúkú ẹ̀ẹ́mẹ́jì ayéyìn ò ní ta. Alájọ ọkọ lọmọ akíyín akíyín, ẹ kú iṣẹ́ Ọlọ́run, lágbára Ọlọ́run ẹ̀ ní wálé kó wé wo Tani Ọlọ́run. Ṣé o gbọ́ nǹkan tó alájọ ọkọ lọmọ sọ? Ṣo gbọ́ àbí o gbọ́? Wọlé àánú mi ṣí ẹ, má jẹ́ káwọn èèyàn bá tiẹ̀ jẹ́, má jẹ́ káwọn èèyàn tó ẹ o. Tó bá lọ gbá ẹ tán, wàláì, tọ́lọ́pàá bá gbé ẹ, wàláì, gbogbo àwọn tí wọ́n tọ́lọ́wọ́n wà lẹ́yìn èèyàn, wàláì, ò ní rí wọn, ò ní rí wọn. Jẹ́ bá sọ fún ẹ, torí ọ̀rọ̀ kọ́ọ̀tì kì í ṣọ̀rọ̀ mídíà o. Kó tó rojọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní kọ́ọ̀tì, kó tó rojọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní kọ́ọ̀tì lásán, wo wàá ti lọ sẹ́wọ̀n bí ẹ máa rùn. Wàláì, wàá ti ná owó, wàá ti ta gbogbo property ẹ, wàá ti ta gbogbo ẹ̀ tán, gbogbo àwọn wèrè tó ń tiẹ̀ lẹ́yìn yẹn, wàláì, ò ní rí kankan nínú wọn. Sórí fún wọn pé alájẹ ẹ̀kọ́ lọ́mọ ti fún ẹ ní 5 days, tó o bá wá tètè túbá, tó tọrọ apology Tani Olohun, wàláì, níjọ́ tó bá ń lọ sí Kirikiri, wàláì, màá fi fọ́tò àti fídíò sìn ẹ́ débẹ̀. Tó bá dé kọ́ọ̀tì, màá yẹ ẹ kọ́ọ̀tì, màá tún fídíò ẹ kọ́ọ̀tì. Tó bá gbé akọ́bùsẹ̀ lọ́wọ́, màá fídíò ẹ, màá post ẹ, màá tún yẹ ẹ. Wàá wá ṣe ẹ̀sìn ẹjẹ́ tàlì kìyàmọ̀ kó tó lè gbẹ ẹ̀bẹ̀. Tani Olohun, wàá swim nínú pọ̀tọ̀pọ̀tọ̀, wàá lọ, wàá bọ̀. Orí kejì ẹ àbí family ẹ náà kan ni evangelist, ó bèrè lọ́wọ́ ẹ̀, ó ní bó ṣe dọ̀bálẹ̀ tán. Ó yá, jẹ́ ká máa wò. Wàá sọ wọ́n ó dà pé ó mọ̀ tí mo defamation of character, ó mọ̀ tí mo defamation of character, àbí nígbà tí ṣé ọjà níbẹ̀ ló sọ̀rọ̀ tí wọ́n dárúkọ ẹ̀, àbí ṣé ọjà níbẹ̀ ló mọ ìyàkúnyẹ láyà ẹ̀ rí? Àti Mùdí Markazi sọ̀rọ̀, ṣé Mùdí Markazi dárúkọ ẹ̀, àbí ṣé Mùdí yóò mọ babaláku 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 bàbá bàbá ẹ̀ rí? Mo béèrè, ṣé ó dárúkọ ẹ̀? Ìwọ wá dé, ọkọ̀ jáde, òun bà personality wọn jẹ́, òun borúkọ wọn jẹ́, òun sọ pé òun gbìjà. Wàá mọ̀ pé gbogbo ètò ìṣe yẹn, wàá mọ̀ pé kò dé kọ́ọ̀tì. Ó wàá béèrè lọ́wọ́ mi, wo wàá béèrè lọ́wọ́ mi. Ẹwẹ́ yẹn yẹn ẹyẹ yẹn, ṣé Tani Olohun yẹn, òun kàn fẹ́, ó fẹ́ trend ni ló fi ṣe ibi tó ń ṣe bẹ́ẹ̀. Trend yẹn adé padà wá trend nínú prison láìpẹ́ láì jìnnà. Àánú mi ṣe é, má lọ jáde kó má lọ túbá. Wo wo wo, tí ẹ máa ta Solomoni jẹ́ kó yẹ pé mọ̀kàn tí wọ́n máa dá sí o.